Oh, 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 ṣọ́ra rẹ ọmọ mi. Ṣọ́ra rẹ ọmọ mi. Ṣọ́ra rẹ o ọmọ mi. Ṣọ́ra rẹ ọmọ mi. Ṣọ́ra rẹ o ọmọ mi. Ẹgbẹ́ burúkú lè bá wa rere jẹ́. No matter the level of your dilemma, be careful. Kìlọ̀ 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 ọmọ mi gbọ́. Lajú ẹ o, kò mọ̀rú ọ̀rẹ́ tó máa yàn. Torí ilé ayé ṣọ́ra rẹ ọmọ mi. Ṣọ́ra rẹ o ọmọ mi. Ṣọ́ra rẹ ọmọ mi. Ẹgbẹ́ burúkú lè bá wa rere jẹ́. No matter the level of your dilemma, be careful. Kìlọ̀ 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 ọmọ mi gbọ́. Lajú ẹ o, kò mọ̀rú ọ̀rẹ́ tó máa yàn. Torí ilé ayé láti bá ọ̀rẹ́ ń dání, ọ̀rẹ́ ńlá ni. Àmọ̀ràn mi ni pé ṣọ́ra rẹ ọmọ mi. Ṣọ́ra rẹ o ọmọ mi. Ṣọ́ra rẹ
Bí ọ̀gbẹ́ ṣé wọn kan wọlé jẹ́ ìgbé ẹ̀.
ọmọ mi. Ṣọ́ra
Oh baby.
Mo rò pé ní pé mechanic ló ṣe ra mọ́tò yìí. Ìgbà tó gbé mọ́tò dé wáyé tó gbé wá sínú tó wá bọ̀ sí next street.
Ọlámìjí, o máa ń fọ́nì gan. Ṣé ilé jẹ́ mọ́tò tiẹ̀ tí mọ́tò mọ́ sí ni? So kí ni problem tó fi sọ pé ẹ mú question mi lórí kí ni?
Torí pé jẹ́ mọ́tò mọ́mísí ló ṣe gbé mọ́tò kúrò ní compound wá pààkẹ́ sí next street. Ó dẹ̀ mọ̀ pé mọ́tò mi fẹ́ gbé jáde lénìí.
Ọlámìjí, bọ̀ the truth of the matter is, kò kí n ṣe mọ́tò ẹ̀, mọ́tò mọ́ sí ni, right tó ní ni mo ní. So mo lè decide anytime kò fẹ́ gbé mọ́tò mọ́ sí jáde.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, súnmọ́ yìí.
Ọlámìjí, kí ló ń ṣe ẹ́? Kí ló ń wò? Kí ló ń ṣe ẹ́? Ṣé fẹ́ máa create scene bí báyìí ni? Máa disgrace ẹ̀ ni o. Ó yá, dúró síbẹ̀ yẹn. Ọlámìjí, má embarrass rẹ̀.
Pàṣẹ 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 pàṣẹ.
Má embarrass rẹ̀. Calm down. Calm down.
Ọmọ yẹn léwédú, ọmọ secondary school.
Kò kan ayé mi, kò sí kan tó kún ẹ nìyẹn.
Yà lẹ́yìn. Ọtún.
Ṣé o fẹ́ máa harass ẹ? Kí ni problem ẹ náà? Ṣé o realize pé obìnrin ló ń treat bẹ́ẹ̀ yẹn?
Ẹ̀gbọ́n ẹ̀ ló máa sọ̀rọ̀.
Who cares?
Ọ̀rọ̀ ẹ ti yé mi. So o ti mú child abuse mọ́ nǹkan tó ń ṣe ẹ́.
Kò sí kan tó kún ẹ.
18 years lẹ́wọ̀n ẹ.
Ẹ ṣe.
Ọmọ yìí. Ọmọ tó wà ní ọmọ bẹ́ẹ̀ SS3 àbí SS2.
Bó ṣe wò ní guardian mi, kí ni gbogbo eléyìí tó ń ṣe? Ó kàn create scene bíbáyìí. Ó láì kó máa embarrass rẹ̀ gan.
O ti máa ṣe tipẹ́ tó máa ń rùtì mi. Eléyìí ló máa fi ṣàṣe mọ́.
Ṣe fẹ́ náà mi?
Bàbá ìwé.
Ó fẹ́ nù mí.
Fún mi kí ọ. Fún mi kí ọwọ́ yẹn.
Ó máa ń fọ́ ní ìgbọ̀nsá.
Fún mi kí mọ́tò yẹn.
Eléyìí ò lè gbà lọ́wọ́ mi.
Fún mi kí mọ́tò yẹn.
O ò lè gbà. O ò lè. Ee, mo kàn respect ẹ ní o.
Máa dá ìwé ìta o.
Mo respect ẹ ní o. Mo respect ẹ. Ṣé a jẹ́ lójú? Mo respect ẹ. Máa fún ẹ wọ́n. Mo respect ẹ ní o. Ó yá, ká máa wò. Bóyá yóò máa lọ lé mi. Ó yá, drive ń báyìí láìsí kọ́kọ́rọ́ mọ́tò.
Ìwọ làgbà, ìwọ lẹ̀gbọ́n tí ẹ wùwá ẹ. Gbogbo wa tó wù yìí ò bójú mu o. Pàbúrò ẹ kò fàmúra kẹ sọ̀rọ̀ kẹ di kẹ dọmọ tẹ wọn sí ẹ mọ́nà má ṣe yín lọ́mọ ìyá Haúsá o.
Mami, ṣe rí ẹ̀yin lẹ́kọ̀ọ́ rò pé bóyá bíi pé mi ìgbàgbọ́ mi ṣe kinní kan. Mami, ẹni tó jẹ́ pé mo ṣe wedding kò wá, Ẹ jọ, báwo ló ti fẹ́ jẹ́ mọ̀lẹ́bí mi? Èmi àti ẹ̀ bá ṣe wà yẹn, ọ̀sán tòru ni wá, á lè pàdé. Yes.
Ó dà, má bínú, ṣe bínú náà ni. Jẹ́ kémi pé kí wọ́n bá sọ̀rọ̀.
Ó ta ni?
Ìdùnnú ni.
Mọ́mí mi ì láìpẹ́ o. Mi ì lè jẹ́ kéèyàn kan á lọ gbé ìwà Kéènì wọ̀ kó wá lọ pa mí lọ́rẹ̀.
Ọlọ́run ìjà, èmi máa pè wá bá sọ̀rọ̀.
Ẹ wo àtàyè báyìí ẹ̀gbọ́n tí màmá àbúrò ti pẹ̀gbọ́n o.
Èmi á pè wá bá sọ̀rọ̀ sẹ́ẹ̀.
Níbo? Ẹ má.
Òní pa ẹ́.
Mọ́mí!
Ọkọ mi, máa di apẹ̀lẹ̀, káàbọ̀ fún àtàárọ̀.
Ẹ kújọ́ ẹ rà wá, ẹ kújọ́ mẹ́ta.
Dìde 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 dìde. Ọjọ́ kan pẹ̀lú.
Mọ́mí, ẹ̀ẹ́dẹ̀ wá pè wá tẹ́lẹ̀ pé ń bọ̀.
Èmi kò mọ̀ pé mo máa wá. Ṣe bọ́ ọkọ ẹ̀ ni mo wá bá sọ̀rọ̀. Mo dẹ̀ ti ń bá sọ títí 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 kò gbọ́. Ó yà wọ́n bá tiẹ̀ lè bá wa dá sí i. Mo wá ń bá sọ wípé kó.
Pé kí ni? Mọ́mí mi láìpẹ́ o. Ẹ wo bí? Ah, ò ń bọ̀ láti ta ọtí ẹ̀ wọlé o, tí ẹ̀ kí ọkọ ẹ̀ o, tẹ̀ ṣe kankan, òun kàn ṣáà kàn wọlé rẹ̀ bẹ̀rẹ̀ ẹjọ́. Ẹ ó fi ṣe ẹ́ ni.
Ṣé kí n má kí ọkọ mi ni?
Ṣé kó má kí mi ni?
Mi ní kó má kì í yà ẹ̀. Ẹ kíra yín yà àtọmọ ẹ lẹ́ ṣẹ gbọ́. Ṣùgbọ́n ibi tó kọ́kọ́ ń bọ̀ náà, wàá ti kọ́kọ́ wọlé, wàá kọ́kọ́ kí ọkọ ẹ, wàá wá lọ ilé, wàá lọ freshen up lókè. Ah! Mo rán iṣẹ́, mo rán lọ bìkan, ò jábọ̀ fún mi, ò ṣe ọkọ, ó ti bẹ̀rẹ̀ ẹjọ́ èké náà tù.
Ó dà, má bínú, má bínú. Mọ́mí, ṣé kò sí wàhálà?
Kò sí.
Sórí.
À ń sọ̀rọ̀ lọ́wọ́ ni ọ̀rọ̀ family ni. Family ni wọ́n náà bọ̀ tí à ń sọ kọ́kọ́ ọ̀rọ̀ ìyá àtọmọ.
Ó dà, mọ́mí, ẹ mọ nǹkan. Ẹ jẹ́ kí n lọ sókè kí n lọ change aṣọ mi kí n wá wọ kitchen kí n dáná fún yín.
Ṣe ọkọ mi. Ṣé o láwọn ẹ̀fọ́ ẹ̀yẹn lẹ̀?
Ibi tó tẹ bá fún
Ó dà, ó tiẹ̀ jẹ́ mo ti fi sọ́kàn gan pé mo máa wá jẹ. Ẹ kí ló dé tó fẹ́ kí n bá sọ?
ẹ̀fọ́ gan ni ọ̀gbọ́n lókè. Wọ́n mi láìpẹ́.
Kí ni tó fẹ́ kí n bá sọ? Ṣe bí fámílì lòun náà kó bá wa dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Mi láìpẹ́. Mi láìpẹ́. Mi láìpẹ́. Wọ́n mi ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín. Bó ṣe wà yẹn, mo sọ fún pé mi lábúrò. Mo sọ pé àbúrò mi ti kú tipẹ́tipẹ́. Ẹ tẹ́ ẹ bá pè é lójú báyẹn kò mọ̀, kò dá mọ̀.
Ọlọ́run jẹ́ kí ìdùnnú tèmi ìdùnnú tèmi ò ní.
Ẹ mo ti gbọ́ yín. So ẹ má wulẹ̀ fọwọ́ ara yín pé wàhálà kankan wá sínú ilé yìí. Torí ilé rẹ tẹ́lẹ̀ àti ní dùnú, ẹ má pè wàhálà wá o. Ṣẹ gbọ́ mi fẹ́ o. Wọ́n mú bọ̀.
Ah, ibo ló ń lọ? Ṣé wàá wá Fèmí sórí ìjókòó, wàá máa lọ yọjú síyàwó ẹ̀? Ibo náà ti ń ṣe irú ẹ̀?
Ṣé ẹ ní ìdánwò ni?
Ah, ó yá, tètè tètè lọ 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 gbowó wá, lọ gbowó wá.
Ẹ jẹ́ kí n lọ gbà, mo rán lọ báńkì náà.
Ó yá, tètè ọkọ mi, tètè tètè o. Àmọ́ tíbi tá a sọ yẹn o.
Ṣọ́ra rẹ, ọmọ mi, ṣọ́ra rẹ o, ọmọ mi,
Ọlámi,
ṣọ́ra.
ṣo tún jáde lẹ́yìn Sunday?
Àwọn sọmọ tẹ́lẹ̀ náà.
Yeah. But ìdílé Sunday yẹ kí èmi àti kájọ wà pọ̀ nínú ilé mi náà. Ṣé o ò tiẹ̀ kí n fẹ́ create time fún mi rárá ni?
Kò ṣe pé mi ò create time fún ẹ, but ọ̀nà mọ̀ pé money must be made. Owó tí a bá make náà la máa fi run family.
Ok, ó dà, mo ti gbọ́. Àwọn ọ̀rẹ́ mi tó ń bọ̀ tó promise láti host wọn ńkọ́?
Oh, àwọn ọ̀rẹ́ kan bọ̀. Ah, nínú Sunday. Mi fi pa àwọn máa ń fẹ́ mi sí mi lé wọn ni, but sọ pé àwọn ọ̀rẹ́ kan fẹ́ wá, no problem. Wọ́n á bá yín lé náà. It's just that èmi ò ní lè dúró entertain wọn because mo ní láti lọ fún very important meeting that very very urgent. You should know now. Money must be made.
Uncle, ẹ wo, ẹ bá mi Bọ́lá mi ti sọ̀rọ̀. Ẹ bá mi bá sọ̀rọ̀ nítorí mi ò understand ẹ o. Ah ah, lẹ́mi Sunday, ẹ jọ ìgbà wo gan ni mo fẹ́ gbádùn ẹ̀? Kò rí tèmi rò rárá, kò ráyè tèmi. Iṣẹ́ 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 ni lójoojúmọ́. Ah, èmi náà ní ìdí ẹ̀ náà.
Ọlámìjí, Ọlámìjí, ìwọ ọmọ bàtò yìí o, sórí gbogbo attitude ẹ tó ń ṣe, ìwà kankan ò sí níbẹ̀ o. Ṣé à ń mú iṣẹ́ ṣe ẹ́ ni? Kí ló dé? Ṣé ìwọ nìkan ni iṣẹ́ nù ní iṣẹ́ lọ́la? Kí ló dé? Olódùmarè gan tó dá ilé ayé, ó mú dídí ọjọ́ 6, ó mú dá ilé ayé, ó mú ọjọ́ keje, ó mú rest. Òṣìṣẹ́ náà ti ọjọ́ Monday, Tuesday, Wednesday títí di Friday, wọ́n tún lè mú Saturday, Sunday ló ń sinmi. Ọlámìjí, aya wa tètè tó kàn bẹ́ẹ̀, ó ṣèkì bọ́dì mi, ó ṣèkì láìfù mi. Ìhun ní ìdí ẹ o, ìwé jáde lọ wẹlẹ every time, every time wákà jáde, ìhun ní ìdí ẹ. Ṣé o máa túmọ̀ ẹ? Ẹni rẹ ní ìmọ̀ nígbàṣẹ́ ṣe náà bá a la gbàṣẹ́ ṣe. Ọlámìjí, ojú ẹ mọ̀ di amọ́ wọ́n ìjókòó tí aya yóò rẹwà lódó fáìtì.
Bọ̀dá mi.
Ẹ o.
Àkàjá ẹ lẹ̀.
Tó bá já mi á lè wo di àkàmú.
So ti yẹ bẹ́ẹ̀ ló bá já ní alẹ́ òde àkànbọ̀.
Wá ká fẹsẹ̀ rẹ̀ dànù.
Ló rọ ẹ̀ sórí má bínú àyà mi, mọ́kẹ́ ẹ̀ balẹ̀, máa make sure pé mo dá padà sí inú ilé. Ọ̀rọ̀ ẹ ti fẹ́ sú mi, méjì ní irúfẹ́ rí tán yẹ.
Báwo lọ Ọlámìjí máa ṣe báyìí náà? Ṣe báwọn lọ promise wa kó máa host wa lé ni wọ́n dẹ̀ wá fuck wa up. Wàhálà mo like wọn jù kọ́ tó ṣe yẹn lọ, wọ́n fuck wa, wọ́n fuck up gan, I like it.
Gbé gbogbo ẹnu sàn jàre, ṣé bọ́ọ̀ là ń bẹ́ sọ yẹn. Ṣé bí ìwọ sọ fún wa pé ọkọ ẹ máa gbé wa jáde, ọkọ ẹ máa ṣe kinní kan fún wa, adébíbà ń sìn ó lọ́kọ ẹ ti jáde. Àbí náà? Ah, mi like bí ọkọ Lámìjí bọ́n ṣe máa ń behave. Má lọ ṣe máa ń ṣe bẹ́ẹ̀ yẹn ná. Ọjọ́ Sunday tó yẹ kó wà pẹ̀lú ìyàwó wọn, ẹ ọ wá láwọn jáde, wọ́n á fi ẹ síbí báyìí. It's rubbish náà, ta ló ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? In fact, tó bá jẹ́ èmi ni, tọkọ mi bá ṣerú ẹ̀ fún èmi, mo máa ṣe kí ni, mo máa fa aṣọ ẹ̀yà, ọ kí n ta omi sórí ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah, yes. So ó máa better ń sìn kó dìde kó jẹ́ kí mi pẹ̀lú ẹ̀ lọ ṣe fàájì.
Okay, fine. Ó ti tàbọ̀ tó bá ní ká jáde, ìyàwó níyàwó lòun, ṣé wọn máa tẹ̀lé wà jáde? Àwọn ayé single, a lè lọ sẹ́niwẹ̀ tó bá ti wọn wá. She's a married woman, she can't leave her husband's house.
Kí ni? So nǹkan tó ń try láti sọ ń sìn pé toró ti jẹ́ married woman kó sọ̀rọ̀ ìdárúgbọ̀sán gangan, àbí? Hello, owó tí mo ní ni mo yá ẹ. Ṣó ti gbọ́? Ó máa better kó wọlé sí kó tẹ̀lé wa jáde. Ṣó ti gbọ́ àbí mi ò gbọ́? Ṣó ti gbọ́ àbó ò gbọ́? Ó máa better fún ẹ kó wọlé sí kó lọ change aṣọ ẹ. Kó wọ́ ọmọkùnrin ẹlẹ́rìí dòdò kan tó bá mẹ́ bá grease ẹ̀. As in, ṣó gbọ́ mi àbó gbọ́?
Ah.
Bó ṣe ń wò.
Yeah. Kò sí wàhálà. Bàtà bá tún rí onílé ká.
Ṣé òkò mo bá sọ̀rọ̀ ni?
Ọmọ mi, ẹgbẹ́ burúkú.
Okay. The kitchen, right? You're a very naughty boy.
Okay, what's the problem? All right, I should go. I get back to you. All right, thank you. All right. Iṣẹ́ yẹn ti click.
Really? Wow! Now you're talking.
Yeah, so.
Ah, that's good, that's good, that's good, that's good. In that case, Mama láti tẹ̀lé ọ nìyẹn o.
Ah, no, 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 no. Kí ló tà nǹkan ju? Mo ṣàgbọ́n nǹkan tí mo sọ ń sìn. Mo náà ti click already, wọ́n dẹ̀ ti bá mi sọ̀rọ̀ nìyẹn, so iṣẹ́ ti jẹ́ títí wa. So why ta yín rush? Tó bá ti di bí next week, ká máa lọ now.
Hmm? Next kini?
Next week.
Ah, ah. Ìrìn sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ next week níbo síbo. Aláyé bí mi ṣe ń wò tí ó bá yẹ kó gbá mi fẹ́ lè jù gan ni màá ní ká gbé Abuja bye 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 bye. But as things are right now, what we do is first thing tomorrow morning, Abuja straight.
But
Tá a bá débẹ̀, a máa lọ defend project wa, a defend ẹ̀ báyìí, a gba mobilization fee, ẹ̀hẹ́n, àfọkànbalẹ̀.
ọ̀rọ̀ ti yá yìí ni mò ń rò.
Ìyá ẹ̀ o,
Má worry. Tí bá délé màá mọ tí màá bá sọ.
jóná, nísìnyí, wàá kọ́ gba permission lọ́wọ́ ìyàwó ẹ̀ kó o tó lọ ṣiṣẹ́ owó tẹ́jọ́ máa ná. Thank God for my wife, ó understand me. Ìyàwó mi, ó understand dákú pé iṣẹ́ mi níṣẹ́ mi, mi kì í mix ẹ̀ papọ̀. Àkọ́ máa sọ ìyá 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 yìí.
Mo pé kò wà wí ẹ̀ tẹ́lẹ̀ náà, but don't worry, don't worry.
Aláyé gbàgbé wo tó o bá make ẹ̀ ìyá yìí gan máa change ẹ̀ fún ẹ. Kí ló ń ṣe náà?
Má worry, màá wá nǹkan ṣe.
Ẹ́ kí bẹ́ẹ̀ wọ̀?
No, ó wà lókè.
I'm there. Yeah, kí yàn sí mi.
Mi mọ ibi tó wà.
Okay, all right. Kí ẹ̀kọ́ lè náà? Sure.
Baby,
Ah, kí ló ṣe? Why tó ń wo mi báyìí?
Ṣé o tún ti ń jáde ni?
No. Oh, torí pé orí mi tí mò ń lọ tí mò ń bọ̀. Mo ń prepare fún trip mi ọ̀la ni. I told you now, pé mo ń travel ọ̀la. Not ọ̀la Abuja lára ọ̀la, first flight.
But Ọlámìjí, ṣé o ò tiẹ̀ kí ń ro tèmi mọ́ tiẹ̀ ni? Ó yẹ kó lè máa fọ̀rọ̀ mi sọ́kàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà. Kó má tiẹ̀ rò pé òkè kí ni àwọn nǹkan tó lè ṣe tó máa máa múnú mi dùn. Èmi nìkan ni máa ń wà nílé all the time. Wàá kàn fi mí sílẹ̀, wàá máa travel káàkiri ni. You don't even consider me at all. Ah, jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ló bàdì nínú pé òkè bó ṣe ń lọ tó ń bọ̀ tó ń travel káàkiri, bó tiẹ̀ jẹ́ kọ̀ọ̀kan kó máa mú èmi ìyàwó ẹ̀ dání? Kò ń ṣe pé bóyá mo fẹ́ tẹ̀lé lọ ṣe meeting, but at least wàá wà lóòótọ́ ẹ̀. Èmi mo máa relax ń bẹ̀, ìwà dẹ̀ lọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe, tó bá dẹ̀ tún dalẹ̀ wàá wá bá mi ń bẹ̀. Má tiẹ̀ tún fi yẹn catch form, má tún fi yẹn, má tún fi rí gbogbo òlu, and I will be happy. Honestly, what you're doing is not fair. It's not fair at all.
Ọ̀rẹ́ ti yé mi. Sórí gbogbo àtàmọ́ àtàmọ́ ẹ̀, ó ṣe ẹ̀wà yé mi gan-an, mo ti mọ ibi tó ń lọ. Now look at me. Okay, jẹ́ ká ṣe báyìí. Kazeem pé ìwọ ni tó fẹ́ fún mi contract tó wá invite me over fún meeting láti wá defend proposal mi. Hmm? Kí n máa bọ̀, kí n wá gbéyàwó mi dání. Báwo ló ṣe máa rí mi?
Kò ní meaning, kò ní meaning now.
To you, because you're not serious. Listen to me. Iṣẹ́ mi, mo take it serious, mi kì í fi ṣeré. Do you understand? Huh? And listen to me. Gbogbo iṣẹ́ tí mo lọ ṣe, tí mo lọ ṣe, tí mo lọ ṣe, tí mo lọ ṣe, tí mo lọ ṣe tó ń complain fún yìí, ṣé kò ń ṣe owó ìdájọ́ náà ni? Oh, o fẹ́ ra rí lace wig, wàá ra Brazilian hair, wàá ra woman hair, wàá ra cow tail, wàá ra woman tail. Torí Ọlọ́run jọ, ṣé kò ń ṣe owó iná ni mo fún ẹ tó náà ni?
But Ọlámìjí, kò ń ṣe nǹkan tí mo need nìkan nìyẹn náà. I need you as well. I need your attention. Èmi nìkan bí mo ṣe ń dá wà nínú ilé, ó ti sú mi.
Okay.
Ah, ṣé lace wig ni mo fẹ́ jẹ ni? Àbí ṣé lace wig lè ṣàyè bẹ́ẹ̀ ni?
Okay, no problem. Màá jókòó sílé tiẹ̀. Sọ̀tọ̀ wá bèrè owó lọ́wọ́ mi fún àfọwọ́ rárá. Ṣebí náà màá dùn gbà yẹn àbí? No, ṣebí náà màá dùn gbà yẹn. Sọ̀tọ̀ wàá tó lè máa sọ pé ókè o, àwọn ẹgbẹ́ wa ń ta o, wọ́n ń ṣiṣẹ́ owó o, wọ́n jókòó síbí, wọ́n jókòó tó obìnrin. Sí ẹ̀yin obìnrin ẹ̀ẹ̀kan tí ẹ̀ẹ̀kan nítẹ̀lọ́rùn ni. Kò sí nǹkan tí yóò máa ṣe báyìí tó máa tẹ̀yìn lọ́rùn. Bí a kò fẹ́ kan sọ mí dáhùn bag mi káàkiri gbà yẹn.
I'm sorry.
No, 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 sọ mí dáhùn bag, máa fà mí káàkiri gbé mi sọ láwọ̀ ẹ̀kọ́ agbé mi síbẹ̀.
I'm sorry, má bínú, mi mean láti jẹ́ kó bínú.
Mo ti bọ̀ ẹ́, it's okay.
Do you know what? Okay, all right, let's just do it.
Listen, listen, listen.
Please now.
There's time for everything. Hmm? Bí mo ṣe wà yìí, gbogbo àwọn files and documents tí mo kó travel àrọ̀là, mo ní láti get one together. Do you understand? So, tí n bá ti wọnú storm bẹ́ẹ̀ sìn, tí n bá ti rí àwọn files kan bẹ́ẹ̀, I need to do one or two things to just tidy up my whatever.
But this is not going to take too much time now. Why are you doing this to me? Ṣé mo ní láti máa kọ application ni?
Mo ti gbọ́ ẹ, tí kò dalẹ̀.
I don't want it now.
Èmi ò kí see, mama miss pleasure mo ṣe. Jọ. Huh? I understand you, but for now, I'm in the mood to just get one or two things together, not in the mood for bed. Do you understand? I'm sorry, maybe no, just understand me. Yeah, understand no matter how you understanding goes a long way. Okay, now, kí ló fẹ́ rà lánàá yẹn náà?
I don't want anything.
Don't want anything. Okay. Tó bá dẹ̀ tí wọ́n ti kọ́ bá ní lè jẹ́ kí n mọ̀.
Fine, fine, fine. Ó kàn jẹ́ pé bí ń pa mí.
Ibi ń pẹ́ wọn, of course, oúnjẹ ti ready now. Báwo ni?
Yeah, thank you. Mo ti ẹ trust ẹ. Ẹ ń bọ̀, Maja, ó ní nǹkan tí mo fẹ́ sáré sọ fún ẹ o. Kó má lọ di pé a máa pẹ́ jù.
Kí ni?
Èmi àti Ọlámìjí máa sáré travel láàárọ̀ ọ̀la.
Ṣe tí ń rò tẹ́lẹ̀?
No, kì í ṣe pé a ti rò tẹ́lẹ̀. But a ti ń lé contract yìí tipẹ́. Ó kàn ṣe wá bọ́ sílé nìyẹn, so a ní choice and láti move láàárọ̀ ọ̀la.
How many days lẹ máa lò sí?
À ń wo 2, 3 weeks, bí one month ṣá.
2, 3 weeks sí a month ló lè sọ bẹ́ẹ̀ yẹn. Ṣé o máa dá fi mí sílẹ̀ nínú ilé yìí ni?
Mo mọ̀ pé ìwọ nìkan lè máa dá dúró sílé torí lè máa wà bọ́ tiẹ̀. Ẹ̀ bọ̀ má worry, èmi náà ti plan. Tí bá ti rí pé a ti ń pẹ́ jù, màá tètè pè ẹ́ gan kí ìwọ náà máa bọ̀ lọ́hùn náà. Ẹ́ mo mọ̀ pé yà mo mọ̀ pé mi lè fi ìwọ nìkan lẹ́nu ilé náà.
Ó better o.
Má worry, tí bá ti rí bó ṣe ń lọ, màá tètè pè ẹ́ kí ìwọ náà máa bọ̀ lọ́hùn.
Jẹ́ kí n lọ prepare omi tó máa fi wẹ̀ kó tó wá jẹun ṣùgbọ́n dẹ̀.
Okay.
All right then.
Ìwà rere, ìwà rere, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn.
Yẹmi, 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 Yẹmi.
Kíni? Má pè mí pa nǹkan tó bá máa sọ ni kò sọ kó sì dànù.
Wo, Ṣùgbọ́n kí nǹkan tó ń ṣe fún Ayọ̀míkún yẹn ò dáa. Kí ló dé tó fi jẹ́ pé ó fẹ́ kó kúrò nílé ọkọ ẹ̀? Ẹ́ kí ló dé tó fẹ́ jẹ́ kó kúrò nílé ọkọ ẹ̀? Kó dáa, kó dáa.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, wọ́n tún dé o, wọ́n tún dé. Òjò kí tún ni Yẹmí ṣe báyìí? Kí ni Yẹmí ṣe? Mò ń bi ẹ́. Ayọ̀mí kò lè ever more ní ayé ẹ̀, kò lè ever more. Èmi tí mò ń try láti help life ẹ̀, mo wá dẹni tí ò mọ̀ ṣe mọ́ ń sìn àbí? Àbí mo ń bí ẹni náà ò lè sọ̀rọ̀ ni? Ṣọ́ra àwọn òbí tó máa ń ṣe ọmọ lọlé ọkọ, wọ́n máa ń bèèrè pé ibẹ̀ yẹn fine fún àwọn obìnrin yẹn ni ọ̀fíìsì ibẹ̀ yẹn ò fine. Torí bẹ́ẹ̀ lọ́nà ṣe dé àwà yìí, yes, láti ṣe kí láti máa tọ́ wọn sọ́nà kó má bàa ṣe ẹsẹ̀ gbé. Ṣé ọ̀dà sáwọn ni mò ń tà láti ṣe fún Ayọ̀míkún tí wọ́n rí mi àti pé mo èèyàn burúkú lèmi tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Yes, mo fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀ and I want the sincere answer from you. Ṣé ọkọ ẹ̀ ń treat ẹ badly?
Ọkọ báwo? Ṣé mo ti marry ni?
Okay, fine, no sì máa ṣé boyfriend ẹ treat ẹ badly?
No.
So kò lè treat ẹ nígbà tí ò rojú ẹ ńlẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ, ọ̀rẹ́ mi ni Ayọ̀míkún, ọ̀rẹ́ mi ni mo dẹ̀ máa help ẹ. Olórí burúkú ọkọ yẹn mi ìtẹ̀ fẹ́ mọ orúkọ ẹ̀ tó máa lọ síbi iṣẹ́ ní Monday, Tuesday, Wednesday, Thursday, Saturday, Saturday. Ah, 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 ah. Ẹ̀yin ènìyàn, ẹ̀dẹ̀ ṣàánú Ọlọ́run. Tó bá di ọjọ́ Sunday tó yẹ kó wà lé pẹ̀lú ìyàwó ẹ̀, tí wọ́n yẹn máa gba club lọ, tó máa gbọ́ oríṣiríṣi, tó máa gbóbìnrin lọ. Ọ̀rẹ́ mi ò mọ̀ pé ó ti ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ oníṣù. Bàbá yẹn ti ń yàlẹ̀. Oh yes, nǹkan tẹ́mi mọ̀ dáadáa ni tó mi ò ká mọ́ ọ bọ̀, èmi mọ̀ dáadáa dáadáa ni kò ti ń yàlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bọ̀ ọ̀rẹ́ mi ò ní gbọ́ òótọ́ ọ̀rọ̀. Àgọ́lọ́fo ọkọ mi ni o, my sugar pie o, my honey pie, nǹkan tó máa ṣe káàkiri ni. Tọkùnrin kan bá bá èmi dọ̀rú ẹwà, ó mọ̀ mí nà ó. Tó bá bá èmi yìí dọ̀rú ẹwò, ó ti ṣetán tó fẹ́ kú nìyẹn, tó fẹ́ fi ilẹ̀ ṣaṣọ bóra bí aṣọ ni. Èmi máa ní kò jẹ́ rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, á better kó má join Ayọ̀míkún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ lẹ́ẹ̀kan sí.
Ọ̀rẹ́, owó tèmi lèmi fẹ́ yẹ ọ.
Kí ni?
Jọ mo fọlọ́run bẹ́ẹ̀, má jẹ́ kó ọmọ ọlọ́mọ kúrò nílé ọkọ ẹ̀. Má jẹ́ kó kúrò nílé ọkọ ẹ̀.
Kúrò.
Friends are meant to encourage, not discourage. Jọ mo fọlọ́run bẹ́ẹ̀, má jẹ́ kó ọmọ ọlọ́mọ kúrò nílé ọkọ ẹ̀.
Miss Adviser, mi ò lé Ayọ̀míkún kúrò nílé ọkọ. Èmi kàn ń tà láti help ẹ out ni. Àmọ́ rọ́bà, jẹ́ kí n sọ fún ẹ, á better kó fi Ayọ̀míkún kó fi kó ẹ̀kọ́, kó ẹ má bàa ṣerú ẹ̀ wọ́. Tọkọ ẹ bá ṣerú ẹ̀ fẹ́, má rò bóyá èmi máa help ẹ o. Èmi ò ráyè láti, mi ò ráyè jagajaga, mi ò ráyè níbo for where.
Ẹ ṣe, ẹ kú ọ̀rọ̀ ẹni
Mo ti gbọ́ ẹ. Wá nǹkan fẹ́ mi àbí kò sí?
tó ti bú mi tọ́ kí n tún wá nǹkan fún ẹ.
Wá nǹkan fún mi jọ, tọ̀rọ̀ kan ni mo fẹ́ sọ.
Nǹkan tó bá ti wọ́n ẹni kó wọṣọ.
Ẹgbẹ́ burúkú lè bà wá rere jẹ́. Ìwà rere, ìwà rere. Oh baby, check, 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 check everything around you. Oh, check, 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 baby, check, check, check. No matter what the dilemma, no matter what the dilemma, no matter what the dilemma.
So bá mi gíyàn láre mọ́yèròdó mú pàṣẹ́ntéèjì tèmi kò mí o. Gbọ́ àti gbọ́kàn àti sáìnì àwọn ọmọ ẹni àti sáìnì ní Germany ní London gbogbo ló fowó mi kò mí o, kò ṣe o. Má bínú jàre aya mi dẹ́.
Ọkọ ẹ rọra sà. Yes sir.
Mo máa rí ẹ́kẹ́.
Ọ̀rọ̀ ìdùnnú mo wá fi sùn yín.
Ìdùnnú.
Ọ̀nkún, ẹ wo ọ̀rọ̀ ìdùnnú ti sú mi.
Dúnà, ṣé ìdùnnú ṣe ẹ́?
Tí mo bá pé ìdùnnú kò kí ń gbé kọ́ mi. Mo dẹ̀ mọ̀ pé torí ìranù tó ń ṣe ní Ghana ni ò ṣe kí ń gbé kọ́ mi. Tó ṣe ń gbé dúdú ló ṣe ń gbé pupa ló ń gbé funfun ló ń gbé kúkúrú. Ó ti sú mi. Mo mọ̀ pé ẹ̀yin nìkan lè lè bá sọ̀rọ̀ ni mo ṣe ní kí wọ́n fẹjọ́ ẹ̀sùn yín. Ó sì ní bẹ̀rù fún yín díẹ̀. Mọ́mì gan ti bá sọ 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 kó gbọ́ sí mọ́mì lẹ́nu, ó ti sú mọ́mì gan.
Torí ìdùnnú àǹtí mi àlẹ́ àǹtí mi ti bà wọ́n jẹ́, ìwọ mọ́kàn ìbalẹ̀ di kọ́kọ́ pè náà. Ọlọ́run ọmọ yín fẹ́ yá ọmọ àánú, Ọlọ́run dì ní ṣe ní ọmọ àánú. Ẹ́ dọ́mọ yí Ghana dọ́kàn àwọn òbí ẹ̀dọ́ mọ̀ balẹ̀ ní wúlí. Olódùmarè mà gbà mí o. Ó ti wọlé. Ọmọ yẹn á gbọ́ wìnrìnwìnrìn ẹnu, á gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ ní ẹ̀hún mi náà ni. Fóònù ẹ̀ mọ̀ kọ́ tí èèmọ̀ gbé wọn.
Kò ní gbé. Ó lè jọ́dọ̀ obìnrin kan ló tún wà bẹ́ẹ̀ yẹn bó ṣe máa ń ṣe lẹ ti rí yẹn o.
Ok, ìwọ mọ́kàn ẹ̀ balẹ̀. Ṣò fẹ́ gbọ́? Máa tíráyì aago ẹ̀ tó jẹ́ 100 times mo pè náà ni tó wọlé agbóhùn ẹnu mi. Yánmọ́yánmọ́ yóò ṣe ló jẹ́ bí ó ṣe kó Nàìjíríà tó ti kọ̀ntínú ẹ̀ ní Ghana.
Ló jẹ́ bí àwọn ọmọdé jẹ́ bí àwọn líkàkà búkúbúkú wọ́n ti kú Ghana. Lówó púpọ̀ ẹ̀dá bá bẹ́rẹ̀ sí àwọn líkàkà ẹ̀ ojú àkànnà wọn wọn wọn. Mo lè ti kíyàn àǹtí mi dó má dọ́ ọmọ yín lọ Ghana. Mo ti mọ attitude ẹ̀dọ̀ òkú Nàìjíríà ní Ghana ló fi àwọn ọmọ Ghana. Ẹ́ẹ̀ àwọn ìkàkà búkúbúkú ìmí ṣòǹgbì kíbẹ́ yín tó lódùmọ̀ rẹ̀ ṣàìnú bọ́mọ bá ṣe fẹ́ rí àwọn líkàkà lẹ́lẹ́ bí ènìyàn nàjú mọ́ ìwọ mọ́kàn balẹ̀ máa pè é tó bá wù mí mo fi lólè ló pààkì ẹrú ìdọ̀ka wá sí Nàìjíríà immediately effect ló bá di wá sòun fẹ́ kábùkù bẹ́ẹ̀ rin sòun fẹ́ gbọ́ máa bàjẹ́ débi pé òun fúnra ẹ̀ ló máa pè é.
Mo ti gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ gbàgẹ̀rẹ̀ náà yẹn ń tèmi àti mi gan mọ̀ mi kà ló ń tẹ̀.
Mo ti gbọ́ yín sà.
Wọ́n mọ́kẹ́ balẹ̀.
Ẹ ṣé sà, mo ti gbọ́ sà.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé bá mi sọ̀rọ̀ bá sọ̀rọ̀ kó lè gbọ́ ẹ jọ̀ọ́.
Ìwọ mọ́kẹ́
Ẹ̀yin nìkan náà ló tún bẹ̀rù. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
mọ́kẹ́ balẹ̀ àǹtí mi ṣàwọn egun àǹtí mi gàràgàrà èmi Mr.
Ẹ ṣé sà. Bẹ́ẹ̀ ni.
No Nonsense.
Ẹ ṣé sà.
No nonsense mèrí o.
Ẹ ṣé uncle.
Òun fúnra ẹ̀ ló máa pè ẹ́. Wọ́n mọ́kẹ́ balẹ̀ wọ́n ká lọ́bẹ̀ wò ṣe o.
Ah, mo àmì o, mo pray so. Ẹ ṣé gan sà. Ẹ ṣé sà.
Wò ṣe gan.
Èmi náà máa pè yín sà láti gbọ́ nǹkan tó bá sọ. Ẹ ṣé sà.
Mi òun fúnra rẹ̀ á pè ẹ́. Máa tún dọwọ́ alẹ́, máa tún try àgbo ẹ̀, máa pè é nígbà bá fẹ́ wọ 100 times. Mo mọ̀ pé àgbàgbọ́ mi méjì ló fẹ́ rí òfò ọmọ Nàìjíríà wọlé ká yàn lè ká ní ìlú Ghana.
Honey, kí ló tó ń múra báyìí? Ibo ló ń lọ?
Fẹ́mi, má sọ fún mi pé o ti gbàgbé o. Ah, ó ti gbàgbé ni. N kò sọ pé o máa gbé mi jáde léni.
Oh. Má bínú. Èmi náà kò fi ń bá ẹ ṣeré ni. Torí mo fẹ́ wò bí o máa bínú ni. Mo rántí pé wo ló lè ní. Yeah, a dẹ̀ ti sọ pé a máa lọ cinema. But before ká tó lọ cinema, a máa kọ́kọ́ lọ sí tree.
Ẹ má worry dẹ̀, ó mọ nǹkan. Èmi gan ti plan everything bá a ṣe máa spend ìní yìí. A máa kọ́kọ́, first of all, a ní jẹun nínú ilé yìí o. A máa lọ jẹun ní eatery throughout the whole day la máa fi jẹun ní eatery. Then tá a bá kúrò ńbẹ̀, a máa lọ sí beach. A máa lọ gba afẹ́fẹ́ yẹn, you understand? Tá a bá kúrò ńbẹ̀, a máa lọ sí cinema. By the time tá a máa fi kúrò ní cinema, ilẹ̀ á ti máa ṣú. A wá lọ parí ẹ̀ sí hotel.
Hotel.
Yes now.
Kí ló ṣe létí wa?
Ṣé bí wọ́n ló sọ pé ó máa treat mi léni? Kí ló dé bá dín bẹ́ẹ̀ pé ká lọ lodge sí hotel? Ah.
Okay. You know I love you so much. Mo dẹ̀ ready láti ṣe anything fún ẹ.
I know.
Èyí tó bá ti fẹ́ náà ni. Ṣé bí ká ti sọ hotel ni?
Of course.
Mo ṣàmọ̀ pé kò sí nǹkan tó fẹ́ tí mo lè ṣe fún ẹ.
Are you sure?
Ṣé wàá rí? Ká tó bẹ̀rẹ̀ dé yẹn léni, or ká tó parí ẹ̀ sí hotel, a máa bẹ̀rẹ̀ dé yẹn láti sìn. Sórí bó ṣe wà yìí, ó máa wá dìde, a máa wá wọlé lọ. Ká lọ bẹ̀rẹ̀ dé láti sìn, ó yá.
Oh. Èrò mọ bá gbogbo mi pọ̀ mi jẹ́ fún mi lẹ́jọ́ lé mi jọ.
Ẹ make up, wá tún ṣe fúnra rẹ̀, ìwọ náà ló ń ṣe látẹ̀kọ́, ó yá ní sọ nílé. Ó yá, let's go, let's go, let's go.
Ìdùnnú.
Fọ́tò rẹ̀ lẹ́yìn kẹ́ ẹ̀ ti play. Ìdùnnú mà lẹ́yìn kẹ́ ẹ o Olódùmarè gbà mí òbí ṣe bù dídùn díso ọmọ mà fẹ́ bá yé kẹ́kẹ́ yìí mà tó fẹ́ gbéyà sí lẹ́nu ẹ o wò yí ọba tó sí ó tún sí bukú ó tún sí dìwò níbo ló wà gangan?
Uncle, ṣe fẹ́ gbọ́? Tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìdùnnú ti wà ní Nàìjíríà.
Ẹ o
Kò pè mí, kò pè mọ́mì, kò pè anybody.
jọ hòtẹ́ẹ̀lì bo lọmọ yín lọ́jọ́ sí?
Uncle, mo mọ ibi tó wà, mo dẹ̀ máa lọ ká mọ́ bẹ̀.
Ṣó fẹ́ gbọ́? Èmi àti ẹjọ́ lọ síbẹ̀.
Baby, come to that.
Mo ti come to daddy o. Mo ti come to daddy. Àbí? Yeah, mo ti come to daddy.
Ronke, báwo lè ṣe mọ bíbá yìí?
Ó ga ọ̀rẹ́.
Kí ló tún ga báyìí?
What a funny life. So, nǹkan tó tó báyìí lè máa ṣẹlẹ̀ lábẹ́ súnmọ́ yìí. I mean, ó yà mí lẹ́nu gan o.
Jọ̀ọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó jó òrìrì?
Mo ń bi ẹnì, kí ló ṣẹlẹ̀ tójú òrí? Ṣe bí ibi tí wọ́n bá jókòó sí ló máa rò pé bóyá kò sí nǹkan tó ń ṣẹlẹ̀. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ láyé tójú òrírí kó gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Ẹ́ ìwọ náà wò láti ọjọ́ tí Sugar Boy tó ti wọnú ayé Ayọ̀míkún láyé ẹ̀ ti make sense. Kò kí ń ṣe bí ayé títẹ́lẹ̀ tó jẹ́ pé ó ti máa máa pè wá kákàkiri pé nǹkan tó ń ṣe mí leléyìí o, ọkọ mi ò súnlé o, ọkọ mi ti jáde lọ o, ọkọ mi ò gbé mi jáde o. But in fact, Sugar Boy ó máa make sense o. Sugar Boy máa ń tọ́ sugar sínú ayé ọ̀rẹ́ mi o. Ok, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀ torí ìwọ ló ní jẹ́ ká wí. Ó di ọjọ́ mélòó tí Ayọ̀míkún ti pè ẹ́ tó ti fẹjọ́ ọkọ ẹ̀sùn ẹ̀ pé ọ̀rẹ́ mi, nǹkan báyìí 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 ni mò ń go through lọ nínú marriage mi o? Ó ti dìgbà mélòó tó fẹjọ́ ọkọ ẹ̀sùn ẹ̀? Sọ̀rọ̀. Ah, tó ti wá fẹ́ gbọ́. Ṣé o mọ̀ pé marriage Ayọ̀míkún sìn ó ti di shifting?
Shifting báwo? Kò yé mi.
Onílọ́nà wo? From Monday to Wednesday, Ayọ̀míkún máa wà lọ́dọ̀ Sugar Boy tí wọ́n máa tọ́ sugar sínú ayé ọ̀rẹ́ mi tó bá wà di Thursday to Sunday, ó máa wà lọ́dọ̀ olórí burúkú yẹn, máa ṣàǹfààní tó jẹ́ pé party ní ṣá, club ní ṣá, òun máa gbọ́ ọ̀rẹ́ mi sí, òun máa kó sínú ròónú. Kò possible, kò lè work, kò lè work mọ́. Ọ̀rẹ́ mi ti já, ọ̀rẹ́ mi ti mọ bó ṣe ń lọ. Kò dàbí ìwọ báyìí, ìwọ báyìí tó jẹ́ pé miẹ̀ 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 ló máa ṣe káàkiri. Jẹ́ kí n sọ̀rọ̀ kan fẹ́ ṣé orí èmi fúnra mi yìí, boyfriend tèmi nìkan control, they are more than 10. Kẹ́ni.
Ó ga wo tèmi ní pé kọ́rọ̀ yìí má lẹ́yìn o, kọ́rọ̀ yìí má lẹ́yìn o. Nǹkan tá ti bẹ̀rẹ̀ yìí, kọ́ ló ń ṣàbàyìn parí ẹ̀, kọ́ ló ń bá yín yanjú ẹ̀ ní ti tèmi bọ̀ tó bá wá lẹ́yìn wo. Ok, mo ṣáà ti sọ tèmi.
Sandra, kò lè lẹ́yìn tí wò bá ti ṣẹnu ẹ ṣọṣọṣọ lọ pé ọkọ ọ̀rẹ́ ẹ pé nǹkan báyìí lọ̀rẹ́ ẹ ń ṣe, kò lè lẹ́yìn.
Ẹgbẹ́ burúkú lè bà wá rere jẹ́.
Madam, congratulations once again. Obìnrin bíi tí ń ṣọ̀wọ́n o. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ infertility ọkọ yín ní mọ̀ pé Ọlọ́run máa tètè ṣe anubí eléyìí o. Less than 6 months ẹ ti lóyún. Ah, mo wà impressed. I'm really, really happy. No, I'm happy.
Ọkọ mi. Ah, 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 a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run náà ni, Ọlọ́run ni. Ẹ mọ̀, téèyàn bá ṣe súnmọ́ Ọlọ́run sí ló ṣe máa tètè gbàdúrà ẹ̀ sí. Èmi àtọkọ mi a dẹ̀ close mọ́ Ọlọ́run gidi gan. Òun ló jẹ́ kó tètè ṣe iṣẹ́ yẹn fún mi. Ẹ̀yin náà ni ẹ discover pé ọkọ mi ní low sperm count.
Yes, ibi láti ṣe test fún ọ.
Ah, ah, ẹ ṣé gan. Ẹ ṣé gan ni, doctor.
Ẹ má wá gbàgbé láti máa wá fún antenatal yẹn o.
Ok.
So, I think
Ẹ ṣé gan ni.
Kìlọ̀ kìlọ̀ kìlọ̀, ọmọ mi gbọ́, lajú ẹ o, kò mọ̀rú ọ̀rẹ́ tó máa yàn. Torí ilé ayé láti bá ọ̀rẹ́ ń dání, ọ̀rẹ́ ńlá ni. Àmọ̀ràn mi ni pé.
Ayọ̀mí, Ayọ̀mí, tújú kànáà, ọ̀rọ̀ yóò tó rò ó.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Jọ, ṣé nǹkan tó ṣẹlẹ̀ yìí, ṣé kò tó rò ó? Àbí nǹkan tó ṣẹlẹ̀ yìí normal ni?
Kí ló ṣẹlẹ̀ tí ò ṣèyàn kan rí? Mo bí ẹni, kí ló ṣẹlẹ̀ tí ò ṣèyàn kan rí? Eh, after all, jẹ́ kí n realize pé ọkọ ẹ ò lè ṣe, pé àtọ̀ ẹ ò lè dánmọ́. So kí ni nǹkan tó ṣẹlẹ̀ téèyàn kan ò ṣe rí? Wo, ìmọ̀ràn mi fún ẹ ni pé kó o ṣe kí ni, kó o gbé oyún fún ọkọ ẹ. Ọkọ ẹ ò lè mọ̀ náà. Kí ni?
Kí n gbóyún ọmọ àlè fọ́kọ mi? Ó ọ̀rẹ́ mi. Sandra ti sọ fún mi pé kí n má ti oyún ìsọkọ mi lọ́rùn, pé nǹkan burúkú ni. Wọ́n tiẹ̀ ti sọ́gàn. Wọ́n ní tílé bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ní tí dàgbà. Jọ, tí mo bá lọ ti oyún olóyún sọ́kọ mi lọ́rùn sí, tó bá dọjọ́ ọ̀la, tó di pé nǹkan kan ṣẹlẹ̀ tán ní kán lọ tẹsẹ̀ lébọ̀ àbí kán tọwọ́ lébọ̀ ọ̀ kán lọ ṣe nǹkan kan síbẹ̀, tó ṣe wá find out wípé nǹkan ló lọ́mọ ẹ̀. Jọ, kí ló máa ṣẹlẹ̀ sí mi nígbà yẹn? Ó á better kí n ra lọ gbóyún fún Sugar Boy tó ní jẹ́jẹ́. Ẹ̀kan tẹ́lẹ̀ náà ṣe bọ́kọ mi ò ráyè tẹ̀mí. Ah, kí n lọ gbóyún oyún fẹ́ni tó ní o. Mi ì fẹ́ wàhálà fún life mi o. Mi ò ṣe ah, ó mọ̀ mí, ó mọ̀ pé mi lápọ̀n, ó mọ̀ pé mi lẹ́mi wàhálà.
Àánú ẹ ò ṣe mí.
Gbogbo kíní kò ní fi mí lọ́kàn balẹ̀ nínú ilé náà.
Ṣé o fẹ́ sọ fọ́kọ ẹ ni? Ṣé o fẹ́ sọ fọ́kọ ẹ ni? Má gbọ́ nǹkan tí Sandra ń sọ. Má gbọ́ nǹkan tó ń sọ.
But guilty conscience máa ma dà mí láàmú all the time.
Guilty what?
Guilty conscience.
Okay, tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, Ọlọ́run máa tì ẹ́ lọ. Bó bá dẹ̀ ṣe jẹ́, kó jẹ́ kí n mọ̀. Ṣó ti gbọ́?
Ṣọ́ra rẹ̀ yé, ọmọ mi.
Ayọ̀míkún, ṣé o understand gravity nǹkan tó wà lẹ̀? I mean, mi ò ọgẹ́ ò fẹ́ yé mi mọ́. Ṣé èmi àti ẹjọ́ agree pé ó máa dé ọ̀rọ̀ oyún dé ni? Ayọ̀mídé, are you alright?
Sugar boy, tí wọn why tó ṣe ń pariwo lé mi lórí? Ṣé nǹkan tèmi àti ẹjọ́ sọ rèé ni? But you said you love me.
Ayọ̀míkún, did you just say love? Ṣé èmi àti ẹjọ́ lágrímẹ̀tì pé ìfẹ́ yìí máa dọ̀rọ̀ oyún ni? Ayọ̀míkún, for crying out loud, young guy ni mi, orí sugar boy ni mi, mo kàn ní kí n toss sugar sínú life ẹ ni. Ayọ̀míkún, wọ́n ló wá bá mi orí pé òun, you were crying all over me that you wanted me. Mo wá fún ẹ ní opportunity tó wá fẹ́ máa take it for granted, o fẹ́ misuse opportunity yẹn. Let me just tell you one thing, Ayọ̀míkún, you are a married woman, for crying out loud. Tó bá ní sense jẹ́ tètè sọ fún ẹ, o ò lè expect pé kí n fẹ́ ẹ torí you are married.
But kí ni nǹkan tó fẹ́ kí n ṣe? What do you want me to do?
Did you just ask me that question?
Yes, I just did.
Ayọ̀míkún, you are very, very funny. Are you crazy or what? Ìwọ ń sọ fún mi pé kí ni wọ́n fẹ́ ká ṣe? No, kò sí problem. Do you know what? You have two options. The first option ni pé tí mo ṣe ń bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ní wákàtí, I mean right now, má jẹ́ kí màá ti tún ever fojú kan except from today. Then second option tó tún wá ní ni pé má ever nílé ayé ẹ̀ pé fóònù mi mọ́. Ọjọ́ tó bá try Ayọ̀míkún, if you try that, I will show you. And listen and listen good. Ṣùgbọ́n ọ̀rọ̀ oyún àbí whatever you're talking about, is it that kò lọ gbé fún ọkọ ẹ̀ tó fẹ́ sílé tó fi pé he is not making you happy, or kò lọ ṣe oyún yẹn dànù? The only thing is I don't want to have anything to do with this pregnancy because I'm not ready for that kind of shit.
Do you know, just calm down, okay? Mo mọ̀ pé inú ló ń bí ẹ. Ṣó ti yẹ? Just get inside the car. Ká lọ síbi kan, ká lọ sort ọ̀rọ̀ yìí out because Sugar boy, you can't leave me. Oh, lè fi mí lẹ̀ just like that now. You know I can't be without you.
Are you crazy or what? Kémi wọnú mọ́tò pẹ̀lú ẹ̀. Oh! Kó tún lè tàn mí bóyá máa fọwọ́ pa mí lórí kó tàn mí wọnú mọ́tò ká tún lọ sóòtẹ̀ kí tún lọ bẹ́ẹ̀ ṣeré. Àwa sọ fún mi pé títí lóyún mi. You mad. You sick upstairs. Ìwọ jẹ́ kí tún ever rí ẹ. Look at this stupid woman.
Hey, wait, wait, Sugar boy! Sugar boy!
Ọmọ mi, ẹgbẹ́ burúkú lè bá wa rere jẹ́.
Sugar boy!
No matter the level of the dilemma, be careful. Kìlọ̀, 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 ọmọ mi gbọ́.
Kí ló dé? A pè é ní ọmọ ìdùnnú. Ó fẹ́ ká bà wá nínú jẹ́. Mo di tí kíyàn àti mi, òun lè gbọ́ advice mi. Mi dọ́gba ẹ máa lọ sẹ́ni ìwé yunifásitì yìí Nàìjíríà rẹpẹtẹ. Àwọn ìyẹ́rùlù Nàìjíríà, yunifásitì Nàìjíríà ti jáde. Yunifásitì Ifẹ̀ yí bẹ́ẹ̀, tìbàdàn yí bẹ́ẹ̀, tèkó yí bẹ́ẹ̀. Ìhẹ́n ìhìn Ghana òun fẹ́ lọ. Àṣetò fẹ́ ká ó ti mọ̀ fi àwọn Ghana, àwọn ohun búkúbúkú ó yí bẹ́ẹ̀ dédédé. Àwọn ìyẹn dáadáa mọ̀dẹ́ lè dárúkọ wọn. Pẹ̀lú bùdí dúdú so. Ṣé ìwé wọn la kà ní Ghana ẹ̀? Ìwé bùdí so. Gbódédé ẹ̀ mú rí, àṣírí ẹ ti tú. Gbogbo wọn ṣe pátátá. Dẹ́ gbé ọyàn, dẹ́ gbé sí ẹni ẹ̀hún. Wíwẹ́ rẹ̀ nílẹ̀ ṣé ń bọ̀ lábí? Ṣé wọn àti mi ewé ìṣòwò sí ní Ghana yẹn ni? Bí wọ́n bẹ̀ sí kálákà mú mi kó mi ní Ghana. Ẹ o, kò wá dé tán, ọmọ ọlọ́mọ yìí ó lọ bẹ́ẹ̀ jùyà ní Ghana. Wò fẹ́ di ẹ̀sìn wuli. Pẹ̀láka bùdíṣó, pẹ̀láka jẹ́ alákarabata ká. Ó jẹ́ alákarabata ní Ghana. Ó tún wá jẹ́ títí títí títí. Ó tún jẹ́ fún Nàìjíríà. Ó wá wò sọ olínù. Wépè yàbá, wépè yá, wépè gbọ́n, wépè àbúrò, wépè yá ẹ. Wàlàkà kó àwọn ọmọ olówó púpọ̀, àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé, àwọn ọmọ wàlẹ̀ wá sí rí. Ẹ o, wọ́ máa pe àǹtí mi. Mo di agíyàn máa ká aká ẹ. Bẹ́ẹ̀ ni, máa ká aká ẹ, aká ìwé mi ṣàkọ́ká ẹ, máa ká òun. Bẹ́ẹ̀ ti màmí o.
But uncle, ẹ kàn sọ̀rọ̀ yìí ni ẹ kàn wọ́n pé bóyá it's not like that. Ṣé bí the bone of contention ni pé mọ̀mísí mi ò fi anything like me. Wọ́n like ẹ̀gbọ́n mi jù mí lọ. Every now and then ni mọ̀mísí mi máa pariwo Ọlámìjí, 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 kí ló dé? So mọ̀mísí gangan ló fà á tí grievances fà láàrin èmi àti Ọlámìjí. Èmi àti Ọlámìjí ò close for anything. Mo dẹ̀ tún try láti make effort. Kọ́lámìjí máa sọ fún àwọn èèyàn, kó máa sọ fún àwọn ọ̀rẹ́ ẹ̀ pé ẹ èmi ò kì í ṣàbúrò òun o, kíní kan kíní kan nǹkan bẹ́ẹ̀. So mo dẹ̀ feel pé kókó jábélé ni. Tìgbà tí mo ti dé láti Ghana, bí mo fi wà lóhùn tí mo fi wà lóòtẹ́ẹ̀l, because mi ò lè tolerate kí èmi àti Ọlámìjí máa jọ wà, mí lè gbélé ẹ̀, number one. Number two, tí bá gbé dọ̀ mọ̀ sí máa kígbe Bọ́lámìjí lè ní o, Bọ́lámìjí. I don't want that kind of life. I am old enough to make my decisions.
Lágbẹ́ ń búkú sọ̀hún. Ṣé èmi wọ́n gbé sọ̀rọ̀ gbé ṣe bí alákatá, gbé gàkọ́dé ṣe bí àìgbó àìgídígídí kan wé sọ òyìnbó búkú sí mi. Ọ̀gbẹ́ni máa sọ òyìnbó kó òyìnbó ń dọ̀dọ̀ mi.
Ló bá sọ èmi kọ́ ìmọ̀lẹ́wọ̀ ìmọ̀ gbàgbájú lé ẹ, òyìnbó àfọ̀yọ́ àfọ̀yọ́ nínú agbárí ẹ, òun wọlé amúgbó kọ́ ní Ghana àfọ̀yọ́. Wọ́n wò mí rádá o àti bímọ mi o, di bá bínú tẹ̀sẹ̀ ni ó lè mú mi. Bẹ́ẹ̀ ni ṣó ti yẹ bẹ́ẹ̀, ó ti gbà kọ́ sẹ́ǹdì mi lọ sọ́ndọ̀ mi di mọ́ wá sẹ́kọ̀ọ́ mọ́. Nígbà tó yá mo tó bá ọkọ̀ ní mango, ọkọ̀ yẹn kọ́ mango, mo tó tẹ̀lé wá, mo gé ọkọ̀ ní mango lọ, mo gé ẹ̀fọ́ rẹ̀, mo tó bá wá sẹ́kọ̀ọ́, ẹsẹ̀ ni ó lè mú mi. Di bá ká ni mo ká ẹsẹ̀ la pé àǹtí mi ni wàá mọ̀rọ̀ pamọ́ mi, máa fi èmi ó ṣe èmi yẹn wo ó mọ mú ṣe ewé màtíkù ní ọwọ́ mi ṣé wọ́n rò 1 kilo bá mú kù ẹbẹ́ ẹ̀wọ̀n atúkà làbí èmi rò ọmọ kọ́ ọmọ àìkà ṣe bí alákàdáká wọn nìkan dàbí wọn lágídí àkàjà yékáyéká ọmọ ìyẹlógó àgbẹ̀tà láìwú àkàṣe kíní wọ́n mọ́.
Ìdùnnú, ṣó tí a sáré gbàgbé ni gbogbo ìyà tí mo bẹ́ẹ̀ jẹ́ ń Ghana, wọ́n pa èèyàn. Èmi dúró kan lè lọ sí primary school ẹ̀. Oh, you could play back with. Kò máa gbé oríṣiríṣi obìnrin. Kò máa bí kíkọ́ mi. Kò máa ṣe nǹkan tó bá ti wọ̀ ẹ́. Do I really deserve this from you, Ìdùnnú mi? This is not fair.
Okay. I'm very, very sorry for treating you this way. Má bínú sí mi. Sí gbogbo nǹkan tí bá ti ṣe fún ẹ. I know I have been so stupid. I have been so senseless. I didn't realize the fact that I had value in front of me. Má bínú sí mi. Ọmọdé ló ṣe mí. Do you know what? I am promising you right now. I mean, I'm promising you this very, very moment. I promise you that I'm going to turn a new leaf. Gbogbo àwọn ayé burúkú tí bá live yẹn. Promise me mi ò ní ṣe mọ́. I will be with you forever.
Ìdùnnú, that is not enough.
What do you want me to do?
Ẹ̀hẹ́n, kí ẹ tẹ́tí inú yín lẹ̀bẹ̀lẹ̀jẹ́, kí ẹ gbọ́ dáadáa, kí ẹ gbọ́ ìkìlọ̀. Láti òní lọ, ìwọ Ìdùnnú, o kò gbọ́dọ̀ gun orí obìnrin míì, o ò gbọ́dọ̀ dàyà dé obìnrin míì yàtọ̀ sí Adérónkẹ́. O ti gbọ́ ohun tí mo wí fún ẹ, o ti gbọ́. Adérónkẹ́, ọkùnrin kọkùnrin kankan kò gbọ́dọ̀ gun orí àyà rẹ yàtọ̀ sí Ìdùnnú. Ẹ gbọ́ ohun tí mo wí fún yín. Ẹ kò gbọ́dọ̀ dálẹ̀ ara yín o. Ẹ ti gbọ́. Nítorí pé òjò tí òkòló tó dalẹ̀, ọjọ́ náà ló sùn lókè yẹ̀pẹ̀. Ọjọ́ tí òkété tó dalẹ̀, ọjọ́ náà ló wá ipa.
Òdèjọ́, òdèjọ́, má pa mí. Mo bí tó ní kí n lọ ẹ̀, kò sọ́nà ń bẹ̀ mọ́. Ó ti rẹ̀ mí, ó ti rẹ̀ mí. Ìjọba ń bomi, bá mi bomi. Tí gbogbo ṣe ń ṣọbẹ̀ yìí, ó ń dẹ́rù bà mí, ó ń dẹ́rù bà mí, má pa mí.
Olúwa ṣé, Jésù ṣé, ẹ̀mí mímọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin ogun ogun ọ̀run mo dúpẹ́. Ẹ wo bí arábìnrin, ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Ẹ̀mí mímọ́ wọ́n fi ń yé mi pé ẹ ti diwọ́ disẹ̀ sínú. Àwọn màláìkà mímọ́ tó ń bẹ lájùlé ọ̀run wọ́n jẹ́ kó yé mi pé ẹ ti ní oyún. Ṣùgbọ́n ìkìlọ̀, ẹ má gbìyànjú ohunkóhun tàbí oògùn kóògùn tàbí ọgbọ́n àrékérekè kan láti ṣẹ́ oyún náà, torí pé kí ni, ó ní ewu púpọ̀ fún yín. Ìgbọ́rọ̀ ó sàn ju ẹbọ rúrú lọ.
Ẹ wò pásítọ̀, ẹja náà gan-an ni. Bó ṣe rí gọgọgọgọ lẹ ṣe sọ yẹn. Ṣé mi ò sọ fún ẹ? Ṣé mi ò sọ fún òun ló fi tí ara ẹgbẹ́ wọn ní kó má ṣẹ̀yún, má ṣẹ̀yún. Bóyá ìgbà tó ti fi tí ara ẹgbẹ́ bóyá o máa ṣe. Á dáa fún yín.
Ẹ ní sórí burúkú, ẹ máa ní rí nǹkan gbé sọnù bí òun ṣe bí ọmọ. Ẹ wo, mo sọ fún o, mo sọ fún pé kó má ṣẹ́yún o, mo ti sọ, mo ti ké tó. Bóyá ńgbà tó dẹ̀ ti fetí ara ẹ̀ gbọ́ yìí, bóyá ó dẹ̀ máa gbọ́ràn sí i lẹ́nu. Ẹ bá mi sọ fún wọn ní kò yé ṣẹ́yìn, má ṣẹ́yún mọ́. Jẹ́ kó ọmọ yìí wá sáyé, jẹ́ kó wá sílé ayé. Ó dẹ̀ ṣàánú ara ẹ̀, ṣàánú ara ẹ̀, má para ẹ̀. Ah!
Ọmọ ẹ̀dá ń wo ojú lásán ni. Elédùmarè ọba aráyé lọ́run ó ń wo ọkàn gbogbo wa. Ìbá dákẹ́ gbọ́ kìlọ̀ o. Torí pé kí ni ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ, bí ìfetísílẹ̀ náà ṣe sàn ju ọ̀rá àgbò lọ. Kí àlá tẹ́ ẹ lá yẹn kó mọ̀ bá padà wá wá sí ìmúṣẹ. Àlàáfíà fún yín.
Kò tí ẹ lè work ni tó ti fetí ara ẹ̀ gbọ́ yìí, kò possible. Tèmi bá ṣì ń bẹ lórí ilẹ̀ alààyè yìí, kò lè ṣẹ́ oyún.
No matter the level of your dilemma, be careful. Kìlọ̀, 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 ọmọ mi gbọ́ lajú ẹ̀.
Ọkọ mi, ìyàwó ẹ fẹjọ́ ẹ̀sùn nígbà tó sì ń lọ. Bẹ́ẹ̀ni. Ó ní gbogbo bó o ṣe lọ, o ò pé òun tẹ́ ẹ̀kan àbẹ́ ẹ̀mejì, òun ò rí ẹ bá sọ̀rọ̀ déédéé rárá rárá rárá. Òun ló jókòó yìí, ó mì sí ẹ o, ká má parọ́, ìyàwó ẹ mì sí ẹ. Ah, ó mì sí ẹ o.
Wọ́n ní tí n bá tiẹ̀ pè yín, ẹ̀ ṣe bí màá pè yín. Bóun ló dúró yìí, bó ṣe wà yẹn, ó like kó máa make call dòru. Tó bá ṣe normal call tán, á bẹ̀rẹ̀ video call, ìyẹn lèmi rẹ̀ kí n like, mi máa fẹ́ sùn. Well, let me see where you are. Hey, let me see your room. Okay, yeah, what are you wearing? You stay with you. You ní kankan gbogbo àwọn nǹkan yẹn kò necessary. Tá bá ti trust ara wa, then we are good to go. Wọ́n ti gba one dollar, one dollar tara wa sọ yẹn, let me see, snap, let me see you. Okay, do the video call, let me see your room, let me see the curtain colour, gbogbo nǹkan yẹn kò necessary. Gbọ́, ó ní mi ò pè é. Sọ lójú mi pé mi ò pè é.
Mélòó ló pè mí? Ó fi bẹ́ẹ̀ pè mí. Ṣé mi kọ́ ni mo máa ń pè all the time tó máa sọ pé mo busy, mo busy, mo busy?
Ta ló ra credit sórí fóònù tó fi ń pè mí? Ta ló ń ṣe transfer credit? Wọ́n mi ẹ̀rọ ìbá dáná ìjà ni.
Ewo ò ní play love nìyẹn, bẹ́ẹ̀ play love náà ni obìnrin abẹ́yẹ ọmọ sì ṣe ń play love nìyẹn. Ẹ ṣe ẹ Skype, ẹ ṣe ẹ kí wọ́n ń pè é, máa wúra yín lórí kámẹ́rà, máa bára yín sọ̀rọ̀. Ẹ my love o, my ṣe kí ní oṣù tí fẹ́ sùn ní tí o ti ṣe ń yá tún yí báyìí, jẹ́ kí n tún wò, òun tún dà, òun tún rè, òun tún dà, òun tún rè, òun tún bí ẹ ṣe ń ṣe nìyẹn, àbá ń wò ó bá ń rí i.
Ẹ wo, ẹni tó bá tiẹ̀ tí mi á mọ̀ pé you are a very busy person. Ẹ ní time fún èmi ní Snapchat, video call, iṣẹ́ ni, a busy person ní ẹ̀ á mọ̀.
Yeah. Iṣẹ́ lóògùn iṣẹ́. Wọ́n ní múra iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga, bí àkọ́bá rẹ̀ ní fẹ̀yìntì, bí ọ̀lẹ láàárín. Ìjọba àṣìṣe ìjọ tó lọ́run ṣé kíláàsì máa jẹ. That's just the simple truth.
Ẹ wo, bẹ́ẹ̀ bá tiẹ̀ ní time tẹ́lẹ̀, àsìkò yìí lẹ máa ní time nsìn, ṣé ti gbọ́? Ẹ nà, ṣé kí ló ṣe? Ṣé ẹ máa sọ fún mi pé ẹ mọ̀ nǹkan tó ṣe ìyàwó yín ni?
Condition náà, kí ló ṣe? Kò ní malaria náà wà okay.
Ìyàwó yín ti lóyún náà.
Ayé mi ti dá, ọkọ mi ti lóyún.
Oh, baby, mo ṣì ní pé kó farabalẹ̀, kó relax kí n tó ṣẹ̀ wá break good news yẹn fún ẹ. Mi ì mọ̀ pé pẹ̀lú bẹ́ẹ̀ ó máa ti sáré bẹ́ẹ̀. Ṣé mo sọ fún ẹ pé bí mo ṣe fẹ́ announce ẹ̀ fọ́kọ mi nìyẹn?
Doctor, tí mo bá understand nǹkan tí mo ń rí bí, percentage sperm count mi low.
Low.
I have low sperm count.
Any low sperm count.
Tó túmọ̀ sí pé
Ó túmọ̀ sí pé àtọ̀ yín ò lè dánmọ́ rárá. But tá a bá tètè bẹ̀rẹ̀ treatment, ẹ lè má lè bímọ láéláé.
so ó ṣe treat.
Ó ṣe treat.
Ìyàwó mi ńkọ́?
Ìyàwó yín very fine. Kò sí nǹkan kan tó ṣe wọ́n.
So àìrọ́mọbí wa látijọ́ yìí, ọwọ́ mi ló ti wà.
Ọwọ́ yín ló ti wá.
Kò ṣọ́yà o.
Kò ń ṣọwọ́ ìyàwó yín.
I see.
Èmi ò bá advice yín kẹ́ sọ fún ìyàwó yín. So wọ́n lè fún yín ní support
Tẹ́ máa need during the treatment. Ṣé you understand? Because àwọn obìnrin tá bá carry wọn along, wọ́n máa fún yín ní necessary support tẹ́ bá need.
O ò lè sọ fún ìyàwó ẹ o. Sọ fún ìyàwó ẹ báwo? Papa wrong advice ni. Ah ah. O ṣé o mọ̀ pé tó ìyàwó ẹ bá tún lọ mọ ògbélé yìí sí, ó máa fún ní àǹfààní láti máa yan àlè ni. Tó bá dẹ̀ ti ń yan àlè sí, ìgbà wo ni ò ní gbóyún ọmọ àlè wá bá ilé? Ó ní wo la fẹ́ kọ sí yẹn? O advice mi ni fún ẹ. Ó máa rọra máa treat ẹ ní, jẹ́ kó wà within you, kó lè rọra máa treat nǹkan ẹ fúnra ẹ. You know, by the time tó bá ti padà wà okay, ìwọ gan wà á mọ̀ fúnra ẹ náà. Wrong advice ni o. O láti ro dáadáa ni o.
Ah, wow, that's good. Ẹ ṣé gan ni.
Hello. Ẹ kí ló ṣẹlẹ̀? Ìdùnnú. Accident.
Ẹ́.
Ẹ ní sùúrù.
Lójú tó kú o.
Ẹ lè kú. Ẹ ti.
Ìdùnnú mi dà.
Àti mi.
Ìdùnnú dà, ẹjọ́ kí ló ṣẹlẹ̀ ẹ sí mi?
Àti mi.
Ibo ló wà?
Sísà mi ní sùúrù.
Àdìbò ló wà?
Ẹ
Mọ́ni wọn jọ kárí látọ̀. Ẹjọ́ afẹ́ rọmọ wa ni, afẹ́ rọmọ wa.
It's in the theater. You need to be calm. Hospital lele. The noise is much. Ariwo pọ̀, ẹ ní láti calm.
Bàbá kan látara nìyẹn wọ́n jẹ́ kárí tùnú o.
Àlọ́ ní sùúrù. Ní sùúrù, calm down.
No, I'm not doubting you, me ò doubting. But now the noise is too much. In the hospital, ẹ láti wà calm.
Pariwo, afẹ́ rí ọmọ wa.
Okay, mo ti gbọ́. Ẹ kàn ní sùúrù. You will see your child. Ṣé gbọ́? Just be calm.
Hey, mommy.
Ee, Olódùmarè máa gbà mí.
Ẹ̀yin sọ̀rọ̀ wa lẹ́fẹ̀ẹ́ rọmọ wọn lè sọ pé kíní kan ká.
Sọ òyìnbó bí ẹni tó ẹ wo sísà mi àní sùúrù. What is all this nonsense? Òyìnbó wo ló ń sọ? Àyíká sọ òyìnbó bí ẹni bó nìkan ló kàwé. What is all this nonsense?
Bọ̀ dọ́kítọ̀ yìí rude na. Ẹbí fẹ́ lọ́wọ́.
Ẹ jẹ́ ká mú ìbẹ̀ kúrò nílé báyìí.
Ó bẹ́tà
I have a doctor friend tó máa attend sí dáadáa o. A máa sọ jẹ́ ká ṣe.
Tí lójú tó kú o.
Ayé ò ní bàjẹ́, kí ló ṣẹlẹ̀? Ayé ò ní bàjẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni?
Sọ́dẹ̀ sọ̀rọ̀. Sugar boy. Kí ló ṣẹlẹ̀?
Àbúrò Lámíjì ni. Ọ̀ tiẹ̀ ti bá ẹ. Ẹ ti bá ẹ, tiẹ̀ ti bá ẹ.
Wọ́n lọ́wọ́ lélẹ̀. Mo dẹ̀ sọ fún ẹ, mo sọ fún ẹ.
Kí ni?
Ṣé mo ti rí sí? Ṣé mo ti rí nǹkan tó ti kọ́ sí tí mo dẹ̀ sọ fún ẹ?
It's okay, it's okay, it's okay, it's okay. Kọ́mọ́ra, kọ́mọ́ra jọ. Ó bá wọrí.
Ó lè kí ló fẹ́ ṣe báyìí sí?
Kí ló ṣe ẹ́ wèrè?
Mo ti rí nǹkan tó kọ́ sí.
Sandra.
Kí ló dé?
Sandra.
Kí ló dé?
Mo sùn, mi ò rórun sùn.
Ọrùn ní òkun ẹ, kí ló ṣẹlẹ̀?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí pé òun ni òkun mi? Ṣe bọ́rọ̀ lórí ọ̀rọ̀ rẹ wà yìí náà ni? Ó tójú sú mi, etí méjì tí ò ṣe é gbọ́ náà, etí méjì ò ṣe é gbọ́rọ̀ yìí náà. Báwo ló ṣe máa lóyún fún àbúrò ọkọ ẹ̀, ó lóyún fún ṣúgà bẹ̀, ó dẹ̀ ń fẹ́ gbọ̀n. Ayé ṣáṣáyé ń ṣerú ẹ̀ ni.
Yẹmi, Yẹmi, jọmọ fọláhùn bẹ̀, má rọ̀ mí lẹ́jọ́ o. Ṣé bí wọ́n lọ advice ẹ̀? Advice ẹ̀ náà, ọmọ kan tó bá sọ fún ni ṣé bó ṣe òun tì, ó ti ṣe mọ́ lọ́mọ pẹ́sẹ̀ wá sọ fún mi pé o ò lè sùn. Oorun yẹn ò ní rí sùn o.
Sandra.
Ò ní rí sùn.
Sandra, o ti ń bínú bọ́n mi ìkọ́ ní nǹkan bẹ́ẹ̀ yẹn náà, mi ní kó ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Báwo mo ṣe máa sọ fún pé kó lọ máa fẹ́ àbúrò ọkọ ẹ̀? Ayé ṣáṣáyé ń ṣe mí ni. Mi ò lè sọ nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ó mọ̀ pé tí bá tiẹ̀ máa ṣe pérépéré, mi ò ń ṣe pérépéré tó fi fún nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ẹ kò dáa náà kí kọ́ rẹ̀ máa fẹ́ àbúrò àtẹ̀gbọ́n. Ọ̀ the same father, the same mother. Mi lè ṣerú ẹ̀.
Ṣé mo kọ́ tí mo fi láìkẹ́? O fi kò smart, olọ́gbọ́n, o mẹjọ rò. Ṣé o ní solution sí gbogbo problem? Ní solution sí eléyìí náà, solve bá solve eléyìí.
Wo ayọ̀ mi, ayọ̀kún mi ló ń pè mí báyìí, mi ì dẹ̀ lè gbé.
Pé kó wá solution sí problem ẹ. Ṣé bí wọ́n ní madam solution? Ó máa ń bá wá solution sí gbogbo problem tó ní. Bá wá solution sí eléyìí.
Sandra, mi ò ní solution sí eléyìí.
Òde òṣì. O ní solution. O gbọ́dọ̀ ní o.
Wọ́n kọ́ máa pè mí mọ́.
Wọ́n wá solution yẹn fún ni o. O gbọ́dọ̀ wà fún ni.
Kó má tẹ̀ pé nọ́mbà mi mọ́, kó má pe nọ́mbà mi mọ́. Má pè mí mọ́. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, tó o.
Níbo ló ń lọ?
Sandra, ó ṣe máa tì mí bẹ́ẹ̀, báwo ló ń ṣe báyìí náà? After all, ọ̀rẹ́ làwọn méjèèjì náà. Ṣe nǹkan tí mo ṣe, ṣe mo ti kọjá àyè mi ni? Ṣé yóò help ọ̀rẹ́ ló help ọ̀rẹ́ ni? Ṣé mi lọ sọ fún pé kó lọ fẹ́ ẹ̀gbọ́n àtàbúrò ni ẹ?
Dá padà! Ṣé ṣọ́ọ̀bù mi kọ́ ló fẹ́ wọ̀ṣà?
Ṣé bí ẹ nà á mo ṣàṣẹ máa wá ṣọ́ọ̀bù ẹ?
Ah, Yẹmí pẹ̀lẹ́, kò sáyè. Torí ṣọ́ọ̀bù.
Àwọn fèsì ẹ̀ kọ́kọ́ Fèmí lówó ná.
Ẹ́ padà síbẹ̀! Wọn bí ẹ̀dá. Yẹmí, àní wọn bí ẹ̀dá sẹ̀. Ọ̀ǹtì tó bá ti lọ bá solution sí problem tó wà nílẹ̀ yìí. Má gbọ́dọ̀ dé ṣọ́ọ̀bù mi o. Má dé ṣọ́ọ̀bù mi rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Mo ti sọ fún ẹ o, mo ti kìlọ̀ fún ẹ, má dé ṣọ́ọ̀bù mi.
Ṣé torí mo wà dúró ṣe mo kàn ṣe ń ṣe lọkọ ṣe ń ṣe yẹn ni? Ìbí báwo lọ̀rẹ́ mi ṣe máa wà títí tí náà ò ní dùn, títí tí mo ní tínú tèmi náà máa dùn. Ẹ wọ́n ní problem share is problem solved. Ṣé torí mo ní mo dẹ̀ ẹ̀ pọ̀ rẹ́ mi ṣe mo ti di wàhálà ni?
Mo ti sọ fún ẹ, ọ̀ǹtì tí solution yẹn bá ti tó bá ti wá solution sí problem tó lọ tó wà nílẹ̀ yìí kó tó dé ṣọ́ọ̀bù mi. Má wá sí ṣọ́ọ̀bù mi o, torí mo sọ fún ẹ sí, mo sọ fún ẹ.
Wọ́n ò lè ṣerú ẹ̀ fún mi, wọ́n lọ̀rẹ́ kan ṣoṣo tí mo ní.
Ah! Àní kò má wá sí ṣọ́ọ̀bù mi, àbọ̀rí ẹ̀ burú ni.
Ọmọ mi,
Mo ń kìlọ̀ fún ẹ o, Yẹmí, mo ń kìlọ̀ fún ẹ o, mo ń kìlọ̀ fún ẹ o.
ẹgbẹ́ burúkú lè bá wa rere jẹ́. No matter the level of your dilemma, be careful. Kìlọ̀, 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 ọmọ mi gbọ́. Lajú ẹ o, kò mọ̀rú ọ̀rẹ́ tó máa yàn. Torí ilé ayé láti bá ọ̀rẹ́ ń dání, ọ̀rẹ́ ńlá ni. Àmọ̀ràn mi ni pé.
Ayọ̀míkún, ṣé o understand gravity nǹkan tó wà lẹ̀? Ṣé èmi àti ẹjọ́ agree pé ó máa dé ọ̀rọ̀ oyún dé ni?
But kí ni nǹkan tó fẹ́ kí n ṣe? What do you want me to do?
Did you just ask me that question?
Yes, I just did.
Ayọ̀míkún, you are very, very funny. Are you crazy or what? Do you know what? You have two options. The first option ni pé tí mo ṣe ń bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ní wákàtí, I mean right now, má jẹ́ kí màá ti tún ever fojú kan except from today. Then second option tó tún wá ní ni pé má ever nílé ayé ẹ̀ pé fóònù mi mọ́. Ọjọ́ tó bá try Ayọ̀míkún, if you try that, I will show you. And listen and listen good. Ṣùgbọ́n ọ̀rọ̀ oyún àbí whatever you're talking about, is it that kò lọ gbé fún ọkọ ẹ̀ tó fẹ́ sílé tó fi pé he is not making you happy, or kò lọ ṣe oyún yẹn dànù? The only thing is I don't want to have anything to do with this pregnancy because I'm not ready for that kind of shit.
Ìdùnnú mi. Okay. Pẹ̀lẹ́. Ọmọ wa òkè pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Ẹ káàsán ma.
Dókítà, ẹ káàsán ma.
Àwọn ọmọ mi ńkọ́?
Ó pọ̀.
Ẹ jọ̀ọ́, tó bá dé, ẹni kan yọjú sí mi.
Ṣé kò sí máa?
Kò sí.
Ṣé bẹ́ẹ̀ nípò tí wà òkè lẹ sọ fún mi?
Ó ti ń wà òkè.
Kí lẹ fẹ́ rí mọ́ mi fún?
Ó wà personal, mo kàn fẹ́ rí wọn ni.
Pásọ̀nà èmi nìyàwó.
No, ẹ má worry, ṣé gbọ́, mo kàn fẹ́ rí mọ́mì mi.
Ẹ ṣọ́.
Mo sure.
Ẹ ṣé máa.
All right.
Tùnú. Màá wà òkè. Ẹ.
Màmá, ọ̀rọ̀ tó ń ṣe ìdùnnú yìí, mi ì mọ̀ bí mo máa explain ẹ̀ fún yín. Condition tí Dùnnú wà, ó serious gan. Ó ní spinal cord injury. Ẹ jẹ́ kí n ṣàlàyé kó lè yé yín dáadáa. Spinal cord ẹ̀ ó ti kán.
Spinal.
Kò ní lè rìn mọ́ àfi tí miracle bá ṣẹlẹ̀. Ká dẹ̀ wá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò ní any brain injury, torí ó máa di baby ni ká ló ní brain injury. So at this point, ẹ jẹ́ ká fún ní all love tá bá ní, ká support ẹ.
Ọmọ ọdún mélòó lọmọ yìí? Kò tí ì ṣe anything ní ayé ẹ̀. Kò tí ó ṣe ìjíǹjì ayé ẹ̀ ni. Ọmọ ọdún mélòó ní dùndùn tí wà ní pé ojú kan náà ló máa máa wà, kò ní lè rìn mọ́. Kò ìgbéyàwó gan, kò lọ́mọ, kò ní kankan. Ó lè tó ń fẹ́. Mo lè ti ń gbàdúrà, mo ní wọ́n náà jẹ́ káwọn ọmọ yìí kan tiẹ̀ mọ́jọ́ ìgbéyàwó. Kó lè máa bímọ fún mi. Àbí kí wọ́n lè rè mí báyìí, ẹ̀ wá gbà mí. Wọ́n náà ṣàánú mi.
Ẹ take care easy ma.
Wọ́n náà ṣàánú mi.
Ẹ wo, ó ní nǹkan míì tí mo tún fẹ́ sọ fún yín o.
Torí ìgbà tá à ń counsel Ìdùnnú, ó jẹ́ káwọn kankan máa yé mi. Ó ní ìgbà tó ń dé láti Ghana, ipò ní ọmọ kan, obìnrin táwọn jọ ṣeré ìfẹ́, ọmọ yẹn dẹ̀ lóyún fún un, but kò gbóyún lọ́wọ́ ẹ̀. So mo persuade ẹ̀, ó fún mi ní orúkọ girl yẹn àti phone number. So mo wò pé bí akẹ́ contact ẹ̀ tó ń pẹ́ jágbàlagbà, ẹ máa lè mọ ẹ máa put ẹ máa lè tó gbogbo ẹ̀ dáadáa. So ẹ jẹ́ kí n fún yín lọ.
Ẹ jọ̀ọ́, ẹ ní nọ́mbà ẹ̀ ní náà. Àwọn ọmọ ẹgbọ́n ṣe máa ń ṣe ìnáwó máa kò sọ gbogbo ilé ìfẹ́ mi, kò bá mi sọ. Wọ́n ti kí tèmi gbé Ọlọ́run ṣàánú mi.
Mummy, ó ní tẹ́ bá ti pe ọmọbìnrin yẹn pé kò mọ̀ ọ́n sí Dùnnú, pé sugar boy ló ń mọ̀ ọ́n sí. So ẹ máa lè sọ fún un pé sugar boy ni mummy sugar boy.
Sugar boy, mummy sugar boy. Ọmọ ìyá mi wọ́n ti fi wọ́n kò bá jẹ́ bó ṣe fẹ́ níjà. Ìwọ ti sú mi. Ẹ má bínú dókítà, nọ́mbà tẹ fún mi ẹ̀yìn. Ẹ bí mo ṣe dá nọ́mbà yẹn sí orí fóònù, orúkọ tó gbé jáde ló yà mí lẹ́nu. Ẹ jọ̀ọ́, ṣé ẹ Ó correct, mo ti store nọ́mbà yẹn náà already sórí fóònù, kò wá yé mi.
Kò correct.
Ìwọ ni mo wá rí. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀ ni, mo dẹ̀ fẹ́ kó jẹ́wọ́ fún mi. Ta ló ní oyún inú ẹ̀?
Mummy, Ọlámídé ọkọ mi ló lóyún inú mi.
Ṣé o mọ̀ pé mi ìbéèrè irú ẹ̀ lọ́wọ́ ẹ̀ lánàá? Mi ì bá ẹ sọ́rí. Àti wípé ó máa ní nǹkan tèmi gan ti gbọ́ kí n tó máa dédé béèrè irú question yìí lọ́wọ́ ẹ̀. Ta ló lóyún tó wà nú ẹ̀? Mi ì yíjú padà sí ẹ o.
Mummy, mi ì lè parọ́ fún yín.
Ẹ wo àǹtí, at this point ẹ ní láti pa irọ́ kankan mọ́ torí pé afẹ́fẹ́ ti fẹ́, a dẹ̀ ti rí fùrọ̀ adìyẹ. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, Ìtùnú ò lè fẹ́yàwó kankan mọ́ o. À ń láàárín èmi àti ẹ̀ àtijọ́ mulẹ̀, èmi náà ò lè fẹ́ ọkọ kankan mọ́. So oyún inú yìnyẹn tẹ́ bá ti bí òun la fẹ́ wá gbà kẹ́dẹ̀ máa bá títí yín lọ, ìyàwó òṣì oníranù aláìlójútì.
Àti Ronke, kí ni nǹkan tẹ́yìn náà tún sọ? Ọkọ tèmi ló lóyún. Àbí Ọlámìjí, ìwọ náà dẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ sí nǹkan tó ń sọ.
Ooo, tẹ́ ẹ̀ bá mẹni tó ń jẹ́ Dùnú, ẹ̀ mẹni tó ń jẹ́ sugar boy. Èmi nìyàwó sugar boy.
Sugar boy, baby, kí ló ò dẹ̀ sọ̀rọ̀ náà? Gbogbo nǹkan tó ń sọ kalẹ̀ yìí ò tiẹ̀ sọ nǹkan kan sí i. Ìwọ lèmi lóyún fún náà, ìwọ lọ́kọ mi. Láti gbà tèmi àti ẹ ti marry mi tí pẹ̀lú ọkùnrin mi náà.
O really fẹ́ kí n sọ̀rọ̀?
Ọlámìjí.
Okay. Tó bá insist kó fẹ́ kí n sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Sórí gẹ́rẹ́ tá ṣe ìgbéyàwó tán, mo find out pé wọ́n ní low sperm count. Mo ṣe bẹ̀rẹ̀ treatment ẹ̀. Àtijọ́ tí mo ti gbọ́ pé o lóyún ni mo sọ pé nìkan ni mo lóyún inú rẹ̀. Òun ọkùnrin kò wá fẹ́ gbóyún aláàrẹ̀ fẹ́lẹ́ bí. Ó máa wá dáńsìn kó jẹ́wọ́ tó lóyún.
Ọmọ yìí, ọmọ yìí ṣe fẹ́ ba ilé ayé jẹ́ ni. Kí tí ẹ ṣe pé ṣé ẹ fẹ́ ti ba ayé yìí jẹ́ ẹ ti ba ayé yìí jẹ́. Ó dé go ṣuṣuṣuṣu, ó gbé oyún àbúrò, ó fẹ́ gbé fẹ́ gbọ́n ẹ. Ìwọ kò sọ fún yàn kankan. Ọmọ yìí ti pa mí, ọmọ yìí ti kó bá mi. Ẹ ṣé ti níbi tẹ́ ṣayé dé báyìí? Ṣé ti níbi tẹ́ bá lé ayé dé? Ọmọ yìí ti kó bá mi báyìí.
Oh, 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 ṣọ́ra rẹ ọmọ mi. Ṣọ́ra rẹ ọmọ